Àwọn ẹbí ọkùnrin ẹ̀ṣọ́ ààbò ìyún security kan, Jeremiah Daniel Edet, wọ́n mà ti gbé kábíyèsí Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọba Shefiu Ọláwálé Adéyẹrí. Wọ́n mà ti gbé kábíyèsí, wọ́n ti fi gbé e lọ sí ilé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ìyún iléeṣẹ́ ọlọ́pàá tó ń ṣàkóso ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ọ̀yọ́ papọ̀, Zone 2, tó sì jẹ́ wípé ẹ̀sùn tó fi ń kan kábíyèsí ní ẹ̀sùn ìpànìyàn, tí wọ́n sì ní kí wọ́n ṣèwádìí kábíyèsí, kó sì gbé orí adé, kó gbé lọ ilé ẹjọ́, kó tó ju òdìdí orí adé sẹ́wọ̀n lórí ẹ̀sùn ìpànìyàn náà. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ gan-an? Ọjọ́ 19 oṣù kẹta ọdún tá a wà yìí, the 19th of March 2025, òun làwọn ẹbí Jeremiah Daniel Edet iná ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Nínú lẹ́tà tí wọ́n kọ sí igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, ìyún Assistant Inspector General of Police, AIG Fáyọ̀adé Adégòkè, tí ó jẹ́ ọ̀gá náà ni wọ́n kọ lẹ́tà náà sí. Wọ́n ní lọ́jọ́ 19 oṣù kẹta ọdún tá a wà yìí, ó ní kábíyèsí ló kó àwọn ọmọ ta ló kó lọ sórí ilẹ̀ kan lágbègbè Lágbẹ̀, ìyún lójú ọ̀nà Ìbàdàn sí Ìsẹ́yìn ní ìlú Ìsẹ́yìn, láti lọ́ọ́ fipá gbalẹ̀ obìnrin agbẹjọ́rò kan. Wọ́n ní kábíyèsí àti obìnrin agbẹjọ́rò tí wọ́n ti dárúkọ náà, wọ́n ti jọ ń fa ọ̀rọ̀ láàrin ara wọn wípé ó fẹ́ gbalẹ̀, kábíyèsí fẹ́ gbalẹ̀ òun. Èèyàn pé wọ́n ní kábíyèsí sọ fóbìnrin náà pé ilẹ̀ tó ń pè ní tiẹ̀ lágbègbè Lágbè ní ìlú Ìsẹ́yìn òun lòun ní. Eléyìí wọn ló jẹ́ kí obìnrin náà gba àwọn ẹ̀ṣọ́ ààbò sórí ilẹ̀ láti máa ṣọ́. Lára àwọn ẹ̀ṣọ́ ààbò ètò gbà náà ní Jeremiah Daniel Edet. Ṣùgbọ́n lọ́jọ́ 19 oṣù kẹta ọdún tá a wà yìí làwọn ẹbí Jeremiah Daniel Edet iná fẹ̀sùn kan kábíyèsí pé fúnra kábíyèsí pẹ̀lú àwọn tọ́ọ̀gì ni wọ́n jọ wá sórí ilẹ̀ náà, tó sì ní lásìkò tí wọ́n ń lọ ní mọ́tò kábíyèsí ìní dẹ́rẹ́bà kábíyèsí torúkọ ẹ̀ ń jẹ́ Jẹ̀lílì Adéròmú iná ló fi mọ́tò gbá Jeremiah Daniel Edet tó sì pa. Kódà wọ́n ní wọ́n rí bí Daniel bó ṣe ń jakóró tí kábíyèsí àti Jẹ̀lílì Adéròmú dẹ́rẹ́bà ẹ̀ àtàwọn tọ́jọ́ tẹ̀lé wọn lẹ́yìn tí wọ́n sì dúró tí wọ́n bá tiwọn lọ. Ẹbí Jeremiah Daniel Edet wá jẹ́ kó di mọ̀ pé ọmọ kan ṣoṣo ni Daniel lọ́wọ́ yẹ. Bẹ́ẹ̀ ni wọ́n ní kábíyèsí nígbà tó gbé Daniel lọ ilé ìwòsàn kò tiẹ̀ bìkítà, bẹ́ẹ̀ ni kò náwó sí ìtọ́jú ẹ̀ títí tó fi kú. Wọ́n ní lẹ́yìn ikú ẹ̀ ní kábíyèsí wá ń fi ẹgbẹ̀rún lọ́nà 300 náírà, ₦300,000, bí àwọn, ṣùgbọ́n táláwọn ò gbà báyìí, tó sì fẹ́ káwọn ọlọ́pàá kan ṣe ìwádìí orí adé. Ní báyìí, lẹ́tà àwọn ẹbí Jeremiah Daniel Edet ó ti wà ní ọ̀dọ̀ igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá tó ń ṣàkóso iléeṣẹ́ ọlọ́pàá tó ń pè ní Zone 2 tó wà lágbègbè Oníkan lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n dàsìkò tá a ṣàkójọpọ̀ rẹ̀ yìí, Asẹ́yìn ìyún Ọba Ṣẹ̀fíù Ọláwálé Adéyẹrí kò tí ì sọ̀rọ̀ lórí ẹ̀sùn ńlá táwọn ẹbí Jeremiah Daniel Edet tó fi kàn yìí.